Ẹ káàbọ̀ padà sórí ìkànnì Chokitable Media. Ọkùnrin tí ẹ̀ ń wò nínú fọ́nrán yìí, ó ń ka owó ní ẹyọ kọ̀ọ̀kan ní bọ́ńdù bọ́ńdù. Ó dẹ̀ ka owó náà títí tó fi dórí 23. Ó kà dé 23 ló bá dúró. Ó wá ń fẹ́ ṣàlàyé fún wa ohun tó ṣẹlẹ̀ pẹ̀lú owó tó ń kà yìí. Ó ń ka owó yìí láti inú búùtù mọ́tò, búùtù mọ́tò pupa, ibẹ̀ náà ló dúró sí pẹ̀lú àwọn ìsọ̀ǹgbẹ ẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀ pẹ̀lú owó tó ń kà yìí. Ní ojú pópó tó ti ń ka owó yìí, ó ka owó yìí dé 23, ó wá ń sọ fún wa wípé ₦10 million lówó náà. Ó ṣe àlàyé fún wa, ó ní owó tí òun kà tán yìí o, ọwọ́ àwọn ọmọ àgùnbánirọ̀ tí wọ́n ń lọ láti ìlú Delta, Delta State, tí wọ́n ń lọ sí Bayelsa, ibẹ̀ ni àwọn ọlọ́pàá tí wọ́n wà lójú pópó tí wọ́n ń ṣe checkpoint, ibẹ̀ ni wọ́n ti gba owó yìí lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ àgùnbánirọ̀ wọ̀nyí. Àwọn ọmọ àgùnbánirọ̀ wọ̀nyí tí à ń sọ̀rọ̀ wọ̀nyí, wọ́n pàdé wọn lójú ọ̀nà, àwọn ọlọ́pàá wọ́n sì gba owó yìí lọ́wọ́ wọn. Kì í ṣe pé owó yìí náà jẹ́ owó kìṣí eléyìí tí wọ́n gbà lọ́wọ́ wọn, àmọ́ àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n ń ṣe àgùnbánirọ̀ yìí, ọwọ́ wọn ni àwọn ọlọ́pàá wọ̀nyí ni wọ́n ti gba owó yìí. Nígbà tí wọ́n dá wọn dúró lójú ọ̀nà, wọ́n sọ fún wọn wípé wọn ò gbọ́dọ̀ lọ, nítorí wípé kí ni àwọn rò pé àwọn ọmọ yahoo ni wọ́n. Wọ́n sì kó àwọn ọmọ yìí, wọ́n dá wọn dúró lọ́pọ̀lọpọ̀ ìgbà, wọn ò jẹ́ wọn ó kúrò. Ó fẹ́ tó bíi 30 minutes ni wọ́n fi dá wọn dúró. Nígbà tí wọ́n dá wọn dúró tán, wọ́n á ní pé bí wọn ò bá fáwọn lówó, wọn ò lè fi wọ́n lẹ̀ láti jẹ́ kí wọ́n lọ o. Ìkan nínú àwọn ọmọ wọ̀nyí ló bá fún àwọn ọlọ́pàá yìí, ló bá fún wọn ní ₦15,000. Lẹ́yìn tó transfer 15,000 sí àwọn ọlọ́pàá yìí tán, ìgbà náà ni wọ́n á rí i pé owó ó yẹ kówó sì kù nínú àkáǹtì tí ọmọkùnrin yìí ti fún àwọn lówó. Wọ́n wá ní, "Okay, ó dáa, owó kù lọ́wọ́ ẹ, bó o bá fún wa lówó sí i, àwọn ò ní fi ọ́ lẹ̀." Wọ́n ṣe kó wọn sínú ọkọ̀ nìyẹn. Wọ́n wá ń wà wọ́n káàkiri, wọ́n wà wọ́n káàkiri títí tí fún bíi wákàtí 2 tí wọ́n bẹ̀rẹ̀ sí ní dà wọ́n láàmú. Lẹ́yìn eléyìí ni àwọn ọlọ́pàá yìí wá sọ fún wọn wípé kí wọ́n pe àwọn ẹbí wọn. Ni wọ́n bá pe àwọn ẹbí wọn, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní dá owó jọ fún wọn. Owó tí wọ́n dájọ́ yìí, òun náà lẹ́rí tó jẹ́ ₦10 million yìí, wípé wọn ò ní fi wọ́n lẹ̀ láì jẹ́ wípé kíni, láì jẹ́ pé wọ́n fún àwọn ní owó. Owó ìṣà ni eléyìí tí ọmọkùnrin tí ó wà nínú àwòrán yìí, eléyìí tí ó ń jàjàgbara, ló gbà lọ́wọ́ àwọn ọlọ́pàá láti lè dá padà fún àwọn ẹbí àwọn ọmọ tí wọ́n ń ṣe àgùnbánirọ̀ yìí. Nínú POS account yìí, ibẹ̀ ni wọ́n ní kí àwọn ọmọ ìwọ̀n yìí kí wọ́n transfer wọn, àbí àwọn ẹbí àwọn ọmọ yìí kí wọ́n transfer owó yìí sí. Wọ́n sì transfer owó náà sínú àkáǹtì náà. Nígbà tá a débẹ̀ tí a fẹ́ lọ gbowó yìí padà kúrò lọ́wọ́ wọn, ajàjàgbara yìí wá ń sọ wípé kí ni, àwọn ọlọ́pàá tí wọ́n gbowó yìí o, wọ́n ti padà síbi iṣẹ́ wọn, wọ́n wà lọ́gàá ọlọ́pàá. Wọ́n wá ń rìn káàkiri. Nígbà tí wọ́n rí wa lẹ́yìn rìn káàkiri nínú ọgbà, wọ́n wá ń fi wọn àwọn ṣe yẹ̀yẹ́ wípé àwọn fẹ́ wò bí àwọn yóò ṣe gbowó yìí padà kúrò lọ́wọ́ àwọn. Àwọn wá fẹjọ́ sùn PRO nígbà táwọn dé àgọ́ ọlọ́pàá yìí o. PRO tí ó jẹ́ agbẹnusọ fún àwọn ọlọ́pàá yìí, ó wá mú àwọn lọ sí ọ̀dọ̀ AIG, ẹni tó jẹ́ olórí ọlọ́pàá pátá ní Zone 16 yìí o. Nígbà tí wọ́n mú òun déwájú ọ̀gá ọlọ́pàá yìí, ó ní bó ṣe pariwo mọ́ òun, ó pariwo mọ́ òun tìbínú tìbínú ni. Eléyìí tó fi yé òun wípé ọ̀gá AIG yìí, ó wà lẹ́yìn àwọn tí wọ́n ọlọ́pàá tí wọ́n dúró sí ìrònà tí wọ́n gba owó yìí lọ́wọ́, pé kí tí wọ́n gba owó yìí lọ́wọ́ àwọn ọmọ àgùnbánirọ̀ yìí, kì í sì ṣàkọ́kọ́ wọn tí wọ́n ń ṣe léyìí nì á jẹ́ pé ọkùnrin yìí wà lẹ́yìn wọn. Àwọn fi òun wá fi àsìkò yìí pé olórí ọlọ́pàá pátá nílẹ̀ Nàìjíríà wípé kó dákun, kó jọ̀ọ́, kó wo iṣẹ́ tí wọ́n ń ṣe ní Zone 16 o, nítorí pé ní tí wọ́n ń ṣe yìí kì í ṣàkọ́kọ́, kì í ṣe kejì o, kì í ṣe kẹta. Yíyan àwọn èèyàn jẹ láti máa gbowó èrú, ó ti di bárakú fún wọn o ní Zone 16 o. Láti máa fipá gbowó èrú lọ́wọ́ àwọn èèyàn kì í ṣe tó dáa, ìwà ẹ̀ṣẹ̀ tí ò dáa ni. Eléyìí sì mú mi láti wò pé bóyá àwọn ọlọ́pàá wọ̀nyí, àwọn ni wọ́n ń ba iṣẹ́ àwọn ọlọ́pàá jẹ́, àwọn ni wọ́n jẹ́ eléyìí tí kàńdá tó wà nínú ìrẹsì ní iléeṣẹ́ ọlọ́pàá ní Zone 16. Wọ́n á ń fi àsìkò yìí pé olórí ọ̀gá ọlọ́pàá pátá pé kí ó dákun, kó dá sí i, nítorí pé kì í ṣe àkọ́kọ́ leléyìí, kì í sì ṣe kejì wọn. Kí wọ́n dákun, kí wọ́n gba àwọn ará ìlú sílẹ̀, kí wọ́n dákun, kí wọ́n jọ̀, kí wọ́n jàre. Harrison Gwamnishu ń lórí ọkọ̀ ọkùnrin tí ó ń fi fídíò yìí létà. Ọ̀dọ̀ ẹ̀ ní fídíò yìí ti jáde wá kí ó tó bọ́ sórí Sahara Reporters, kí àwọn tó tú sí ìgboro àgbáyé lórí ìkànnì Eléyìí tí ó jẹ́ ti ayélujára. Shokitable Media ló ń ṣe ògbufọ̀ fún Harrison Gwamnishu, eléyìí tí ó jẹ́ wípé ọ̀dọ̀ rẹ̀ ni fídíò yìí ti jáde. Kí credit fídíò yìí náà kó sì máa jẹ́ tiẹ̀. Ó dìgbà.
One, two, three, four, five, six, seven, eight, nine, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23. So total we have here is 10 million naira. This money was criminally robbed from a Nigerian and NYSC youth corps member, no, who was traveling to Rivers State. He was held by these officers, and the family had to contribute this money here you are seeing here. 10 million naira. That's what we have here. So it is recovered.
My name is Harrison Gwamnishu. We just left Yenagoa, AIG Zone 16, Yenagoa, Bayelsa State. All right. Some NYSC members traveling from Warri to Port Harcourt. You know, they are Deltans. They were stopped at stop and search in Bayelsa State. Some officers who are now identified as surveillance team of the AIG Zone 16, Bayelsa State, took their phones from them and searched them. They found nothing. They searched their car, they found nothing. So they asked them to please to give them money for fuel. Because of the delay, they delayed them for almost 30 minutes. So the young man transferred 15,000 naira to the officer. This is the account he transferred the money to. And after he transferred this money to the officer, I think the officer holding his phone saw the debit alert on his phone dropped, and he saw that he has some huge amount of money in his account. So and now they can't change am for him. You know, immediately he saw the debit alert on his phone, they dragged them into the car and took them away. They drove them for about 2 hours in the bush, going from different location to another, until they now took them to Zone 16, Bayelsa, where they took them to the office and forced them to make some videos that they allege internet fraudsters, Yahoo Yahoo, and the rest of them. So they started telling them to tell the family to send money. They started calling friends and families, and they were sending money to their account until they got about 10 million naira, which they transferred to this POS account, was paid to POS account. The officers involved in this case were just patrolling around the yard, like they were laughing at us. Say, "Ah, no, we don collect am now. We go still show una go still." You know, they were like threatening us in the place. We now went to AIG office to go and see AIG. The PRO led us to AIG office. And the way the man shouted at me, the way the man treated me was very, very bad. And it shows that he is working with these guys. He's the one backing them. Because if you're not the one backing them, I don't see the reason why you should be angry with me. So the IG should call the AIG Zone 16 to order. Because these guys have been doing this thing for so long. A lot of recovery has been made. These officers, nothing happened to them. Tomorrow again, they'll go back again to the road again to go and commit more havoc. The anti-cultism unit of that same Zone 16, money was recovered just last 3 weeks. The officers, nothing happened to them. It continues. Now, after this recovery, now what happened next? They will still go back again to the road again to go and commit more havoc. Extort people, hold them hostage, and force them to transfer money into their account. It is criminal. It is criminal. And I believe these officers are the ones destroying the image of the Nigerian police force. They should be called to order.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
Ẹ kú gbádùn wa. Tí ẹ ò bá tí subscribe sí orí ìkànnì yìí, eléyìí tí à ń pè ní Shokitable Media, ẹ dákun, ẹ bá wa subscribe, ẹ fọwọ́ sílẹ̀ kí a tún lè mú fídíò míì eléyìí tí Yóò jẹ́ eléyìí tí ẹ ó gbádùn wá ní Yorùbá ni àbí ní èdè òyìnbó.